Ń bá rọ̀bọ̀rọ̀ ibi tèmi wọlé sìn ni wọ́n á ní wọ́n á rí fídíò ìkànnà àwọn àáfàá lọ́dọ̀ àwọn ọmọ ẹlẹ́bọ yìí, lọ́dọ̀ ọmọ ẹlẹ́bọ obìnrin yìí. Mo rí fídíò náà, bí mo ṣe rí, mo dẹ̀ wo, inú mi dẹ̀ bàjẹ́ pé ha, àwa ọmọ kékèké yìí ń wa mọ́tò sí iwájú, ẹ̀yin àgbàlagbà àtẹ̀pẹ̀rẹ̀ ayé ní àgbàfà, ẹ̀ wá ń fà sẹ́yìn. Ṣé ẹ̀ ń dojú ti wa ní abẹ́ ń dojú ti Islam? Ẹ̀jẹ̀ àgbọ̀n tí a fa yìí tí ọmọ ẹlẹ́bọ yìí wí, bisimilayi.
Ẹ̀yin ọmọ ẹrú, ẹgbọ́n tí bàbá yín sọ, bàbá yín ti fògúnlẹ̀ fún yín, ẹ mọ̀ gbọ́ o.
Ewé àkókò, ewé àkókò.
Ewé àkókò.
Ẹyọ kan péré.
Òtítọ́.
Fi sátẹ̀lẹ́wọ́ rẹ̀, wàá mú ewé làpálàpá ẹyọ kan funfun, fi sórí ẹ̀. Ó di mélòó?
Ó di méjì.
Wàá mú ọmọ ataare ẹyọ mẹ́sàn-án fi sórí ẹ̀.
Lẹ́nu àfáà.
Ó di nǹkan mélòó?
Ó di mẹ́ta.
Wàá pọ̀ báyìí, kó wá gorí odó. Tó bá ti gun orí odó, fi sẹ́nu oúnjẹ. Ibikíbi o bá lọ láyé, tánà jíyàn gbé, wàá kọjá mẹ́wàá nírí ẹ̀.
Allah. Ó bá àsìkò yìí mu.
La ilaha illallah.
Ó bá àsìkò yìí mu.
La ilaha illallah.
Ṣé òwe àlà ṣẹ́fà ṣẹ́.
Bàbá ń bàbá, ẹ dákun, ẹ fún wa lóògùn bọ́n náà.
La ilaha.
Ẹ bá wa wóògùn bọ́n. Níbo lè yún wà nù ẹsẹ̀ Kùránì? Ẹ padà wálé pápátá, ẹ mọ̀ bọ̀ wálé, ẹ mọ̀ yọ̀ ṣe.
La ilaha.
Bàbá jọ ń torí Elédùmarè, Elédùmarè, mo fi bíọ̀, bá mi pín fọ́nrán yìí kó lọ fà. Ẹ bá mi pín lọ́dọ̀ bàbá. Bàbá, mo nídìí iṣẹ́ awọ́rò, mo nídìí iṣẹ́ awọ́rò. Ṣe ti gbọ́? Ń gbọ́ bá yẹ, ẹ padà wálé pápátá, ẹ mọ̀ yọ̀ ṣe. Ṣe ti gbọ́? Ẹ wò, ẹ wà ń pa tí ẹ tún fi ṣe, ẹ fi ṣẹlẹ̀, wọn ò ní jí ọgbẹ́. Ẹ gbọ́, wọn ní ẹ mẹ́wìí àkókò pẹ̀lú owó làpá funfun, ìyálòde funfun, kẹsì mátare, kẹ wá gorí odó, kẹ mọ́ rún jẹ. Ẹ̀yin ọmọ ẹrú, ibo ló wà ní ẹsẹ̀ Kùránì? Ẹbẹ̀ ní ẹ̀yin jẹ́wọ́ ẹ̀yin wá gbọ́ ẹ̀jẹ̀ nǹkan kan.
Ẹni sọ̀rọ̀, gbogbo àwọn mùsùlùmí, ta ló ń fún àwọn ọmọ yìí lọ́rọ̀ sọ? Ṣẹ́ni pariwo tí mò ń pa tipẹ́ òun lélẹ́yìí tí bá ń sọ̀rọ̀ sáwọn àáfàá wa àgbà, wọ́n á ní, "Ah, ó ń bú wọn o, ó ń bú wọn o, ó ń bú wọn o." Ẹ wo ń táfà wa yìí sọ, ẹ wo ń tó sọ, ẹ gbọ́n tí ọmọ ẹlẹ́bọ̀ yìí ń wí fèsì. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ tí gbogbo àwọn ọ̀dọ́ àáfàá táwọn èèyàn fọ́n sórí íńtánẹ́ẹ̀tì, tí wọ́n ń jà lọ́wọ́, tó ń jà fitafita gidi? Ẹ wo àwọn tó ń jà lẹ́nu àgbà àfáà nílẹ̀ Yorùbá. Àwa ọ̀dọ́ ń wa mọ́tò síwájú, ẹ̀yin àgbàlagbà ń wá sẹ́yìn. À ń wá síwájú, ẹ̀yin ń wá sẹ́yìn. Àáfàá tó sọ̀rọ̀ jáde, mi ò mọ orúkọ àáfàá náà torí mi ò tí mo zoom kíní yẹn, mo try láti zoom kíní fídíò yẹn, mo ń bọ̀.
Ẹ̀yin ọmọ ẹrú, ẹ gbọ́n tí bàbá yín sọ.
Mo fẹ́ mọ àáfàá yẹn.
Bàbá yín ti fògúnlẹ̀ fún yín, ẹ mọ̀ gbọ́ o.
Ewé àkókò.
Mi ò fẹ́ gbé orúkọ ẹlòmíì síbẹ̀, mi ò mọ àáfàá náà.
Òtítọ́.
Fi sátẹ̀lẹ́wọ́ rẹ̀, wàá mú ewé làpálàpá ẹyọ kan funfun, fi sórí ẹ̀.
Mi ò mọ àáfàá náà. Wàláì, mi ò mọ àáfàá náà, wàláì bí rọ́bìlì kábà.
Wàá mú ọmọ ataare.
Àwọn èèyàn kan dárúkọ àáfàá kan, but mi ò tí ì gbà tó lójú yẹn ò clear sí mi.
Mẹ́ta.
Wàá pọ̀ báyìí.
Ojú onítọ̀hún yẹn ò clear sí mi, mi ì fẹ́ dárúkọ àáfàá náà.
Tó bá ti gun orí odó, fi sẹ́nu oúnjẹ.
Ẹ́?
Ibikíbi o bá lọ láyé, tánà jíyàn gbé.
Ẹni sọ̀rọ̀, ẹ wọ ọ̀rọ̀ tó jáde lẹ́nu àáfàá yìí. Ẹ wọ ọ̀rọ̀ tó jáde lẹ́nu àáfàá yìí. Gbogbo àwa mùsùlùmí, ṣé kùrìsí yóò tó wa níṣọ́ra mọ́? No, torí kan tí ò yé mi ni pé ṣé kùrìsí yù kò tó wa níṣọ́ra? Kúlà àwọn sùn rọ́bì fálákì kò tó wa níṣọ́ra? Kúlà àwọn sùn rọ́bì nọ́ọ̀sì kò tó wa níṣọ́ra? Àbáyé náà wọ́n ní dàsí pé àwọn náà ṣe nìyẹn. Òun táfà yìí ní pé kò lò yìí, òun náà ń lò ó nìyẹn. Òun táwọn náà ń lò náà ń pè wá sí yẹn. Wọn sọ pé ah, tó bá ń ka kùrìsí yù, wàláhì, kìnnàpà ò ní dọ́dọ̀ ẹ̀. Ìṣọ́ra ni. Ẹ wà fa, ẹ wá bọ́ta, ẹ náà ń pèpè sójú ọ̀nà. Ojú ọ̀nà bó lẹ pèpè sísìn? Ẹ̀yin àfáwà, ojú ọ̀nà ta lẹ pèpè sí? Torí lè tẹ́ ṣe yìí, ń tẹ́ máa rojọ́ wájú Ọlọ́run ní tọ́lọ́ máa yẹyẹ yín. Ẹ tẹ́ ṣe yóò dáná o. Ẹ̀yìn kan sẹ́ni fídíò kan sí mi yẹ, ok, fídíò tí mo ń ṣe lọ́wọ́ ni ẹ irú eléyìí.
Tẹ̀ ń ṣe yóò dáa. Àwa ọ̀dọ́ yìí ń fa mọ́tò sí, à ń fa ìsìlámù síwájú. Ẹ̀yin tẹ́pẹ́ ayé lágbàlagbà, ẹ̀ ń fà sẹ́yìn. Ìkànnì àwọn àfa wa, wọn làwọn dúró sórí odó lọ́jọ́ kìíní àná, a pariwo pariwo, àwọn àfa wa yẹn ń ṣàtúnṣe wọn á ohun táwọn ṣe yóò dáa. Ẹ̀yin náà tún wá ní kéèyàn gorí odó, kó lọ já ewé làpálàpà, kó já ewé kìíní kan, kó wá fi atare mẹ́sàn-án sí i, kó wá jẹ́. Ìyẹn máa dúró fún protection fún ọmọbìnrin. Wọn ń béèrè béèrè kan pé níbo ló wà nù ẹsẹ̀ Kùránì? Ẹgbọ́n tọmọbìnrin wí.
Wàá kọjá ń bẹ̀ wọ́n ìrírí ẹ̀.
Ẹ gbọ́.
Allah. Ó bá sìkò yìí mu.
Ṣẹ gbọ́rọ̀ láàyè láàyè láàyè.
Ó bá sìkò yìí mu.
Ṣé wíwá là ṣe fàṣẹ.
Bàbá ń bàbá.
Ṣẹ gbọ́.
Ẹ dákun, ẹ fún wa lóògùn bọ́n náà.
Ṣẹ gbọ́.
Ẹ bá wa wóògùn bọ́n. Níbo lè yún wà nù ẹsẹ̀ Kùránì? Ẹ padà wálé pápá.
Ṣẹ gbọ́rọ̀? Ọmọbìnrin ń béèrè pé níbo lélẹ́yẹ yìí tẹ́ ń ka yẹn, bó ló wà nù ẹsẹ̀ Kùránì? Dàsú pé àwọn ò ní àní tàlẹ́ fi protect ara wa nù Islam. Kò sí protection àní. Lẹ́fi ranjú kó ònú, lẹ́ kó ònú box, ẹ kó ònú bí táwọn ọmọ fi wá sí. Ẹ tún wá ń wá nǹkan míì lọ, ẹ tún wá nǹkan míì kó ònú Ìsìlámù. Báwo lẹ́yìn àfa yìí ṣe já dójú ti ní báyìí o? Ọmọbìnrin tó sọ̀rọ̀ yìí, wàláhì tàrà kò jẹ̀bi, wàláhì kò jẹ̀bi. Kí ló wí? Ẹ wàláhì ọmọbìnrin yóò jẹ̀bi. Àwọn àfa wa náà sọ wá dìdàkudà nígbà tí mo ń pariwo pé ká jẹ́ pé ní táìmù tí táìmù yìí tá àti sáré ṣe gbogbo environment àwọn àfa wa tán, tí ẹ pé Ọlọ́run bá kó àwọn àfa wa yọ lọ́wọ́ yìí, ìyá àwọn àfa gidi tán ti change kó mi ìsọkúsọ, kọ́ máa polówó jálàbì, kọ́ máa polówó ọṣẹ àwúre, ọṣẹ ìtajà. Àwọn ọmọ ẹlẹ́bọ yẹn á máa gbé fídíò wọn fi tákù wa báyìí, wọ́n á máa bá wọn torí pé wọ́n á máa ṣìnà lọ ni, wọ́n á máa gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn pé gbọ́n táwọn afáyín náà wí kò sábúrú bẹ́ẹ̀, ẹ jẹ́ kó máa ṣe lọ. Gbogbo àwọn afáwà tó ti wíwì kúwì tó ti polówó ẹbọ, 90% wọn wọ́n ti jùlẹ̀. Ìyẹn àwọn afáwà gbà. Àwọn olórí burúkú ọ̀dọ́ yìí sórí ibú lọ. Mo yẹrí kan, mo sẹ́ndẹ̀ sí ẹni, mo sẹ́ndẹ̀ dápẹ́ Dr. Alifulani. Ẹ bá gbọ́n tẹ́lẹ̀ tún wí, eléyìí ò tiẹ̀ gbádùn, kò mọ ohun tó ń ṣe, ó dẹ̀ pẹ́ láfa ẹ àṣejẹ lélẹ́yìn polówó àṣejẹ mọ̀ ń bọ̀.
Ìjà àṣírí bíbò kílì ní màlúù ọ̀yọ́ kan ẹ̀kẹ́ sí 16.
Àfáà ni o.
Bẹ́ẹ̀ni, ẹwẹ́ ewé àlùpàyídà pẹ̀lú àfọmọ́ làpálàpá yìí pẹ̀lú ìjọsìn 16 kẹ́ ẹ̀ lọ́pàpọ̀ káfíńsì kíndìnrín yìí pẹ̀lú epo àti iyọ̀ kásàdó àṣírí bíbò sí a máa ń jẹ àṣejẹ yìí ní ìbẹ̀rẹ̀ oṣù ọ̀wọ́n pẹ̀lú ògo Ọlọ́run àṣírí wo ní tú bá mi láìkì rẹ̀ beautiful life.
Àfáà. Àfáà. Ó polẹ̀ ní àfa nítìfù láàyè. Ẹ̀yin náà wo ọkọ̀ táwọn àfa yìí ń polówó. Ẹ̀ dẹ̀ pera yín ṣàkíyèsí, ẹ pera yín náà. Gbogbo irú àwọn yamayama tẹ́yìn pípù yìí ń ṣe, ẹ̀ ń dójú ti ìsìlámù ní náà. Ẹ̀yin ẹlẹ́bọ, ẹ̀ dẹ̀ pera yín láàfà, ẹlẹ́bọ ní gbogbo yín náà. Eléyìí tó polówó tó ní pé àṣejẹ tó máa jẹ ní ìbẹ̀rẹ̀ oṣù, ṣáà ló gbélé, ṣáà bí Muhammad ló dàálẹ̀ pé a lè jẹ́ lẹ́nu ìsìlámù, àṣejẹ àṣírí bíbò, ṣáà Muhammad ló dàálẹ̀ ń táwọn bí ò dàálẹ̀ tẹ́yìn sórí burúkú tí yín, ẹ wá ń rí, ẹ wá ń jọmọ́ ìsìlámù péré babaláwo. Tó bá ti péré babaláwo, à níjọ́jú ẹ̀ náà. Tó bá yẹ pé babaláwo ló péré tó ń polówó ẹbọ ẹ lọ, kò sọ́kà wá kó máa polówó gbogbo ògùn lé ayé, ìwọ ló mọ̀. Ṣùgbọ́n pé ẹ láàfáà, ó tún polówó àṣejẹ tára ṣé nínú ìsìlámù ti wà yìí táwọn bí mọ̀ọ́mọ̀ gbé lẹ̀ kò sí ń bẹ̀, gbé kúrò nínú ẹ̀. Ìyẹn làwa ń wí, gbé kúrò nínú ìsìlámù, lọ́pẹ̀rẹ̀ ní nǹkan míì, lọ́ máa ṣe babaláwo ẹ lọ, ayọ̀ǹda ẹ̀. Àbí tí mo sọ yéèyàn ni nígbà wà ń wí nìyẹn, lọ́ máa ṣe babaláwo lọ, àti yọ̀ǹda ẹ̀ kó máa ṣe babaláwo lọ. Gbé ìpolówó ẹbọ kúrò nínú ìsìlámù, lọ́ máa ṣe babaláwo lọ. Kéegun wọlé kájá ó má gbó, gbogbo ara ajá kọ́ ló ń gbarú ẹ̀. Ṣáà má dákẹ́ ni kẹ́ máa sórí ibú lọ. Tẹ́ ẹ bá ń sórí burúkú yín, àní ẹ má sórí burúkú bọ̀tẹ́ ẹ má kórí burúkú tí yín rún àwọn tí wọ́n ń gbọ́n tẹ́ ń wí tọ́ ń rò pé bóyá ọ̀rọ̀ lẹ́ sọ tọ́ ẹ̀dẹ̀ mọ̀ pé lórí ibú ni púpọ̀ nú ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ sọ̀kúsọ yìí. Tó bá fẹ́ polówó ẹbọ ẹ lọ́jọ́ bu ẹ ṣe pẹ̀lú ìyàwó àtọmọ náà. Tó bá fi lè ti polówó ẹ síta, á má fèsì. Lọ polówó ẹbọ ẹnu ilé ẹ pẹ̀lú ìyàwó ẹ àtọmọ ẹ. Ẹni àfa káfa tó fẹ́ polówó ẹbọ, ìwọ àtọmọ àtìyàwó ẹ lọ polówó ẹ fún wọn. O ò lè máa polówó ẹbọ ní gbangba bó ló ti rí ẹbọ tó ń ṣe. O kì í ṣàfà tó bá ti ń polówó gbogbo eléyìí. Ẹ àfa ò gbọdọ̀ máa polówó orú nǹkan báyìí náà. Kò sínú ẹ̀kọ́ ànábì, ànábì kan ló gbé e lẹ̀. Ẹ̀yin lẹ́mú bí tẹ́sí lórí burúkú yín. Polówó àṣejẹ, máa polówó àṣejẹ lọ́nà láì polówó ẹ̀kọ́ lọ́jà ewé kìíní kan kọ́ ṣe kìíní kan, èwo lórí burúkú náà? Ẹ èwo lórí burúkú tẹ̀ ń ṣe náà?
Àwọn àfa olórí burúkú yìí pọ̀ lórí TikTok débi pé iná lílà tó ń polówó àṣejẹ, tó ń polówó wá wo star ẹ, tó ń polówó orí burúkú, wọ́n pọ̀ ń bẹ̀. Ẹ nídìí gbogbo eléyìí náà. Ah, a jẹ́ ń pariwo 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 pariwo, orí burúkú yẹn ó ṣàn dulẹ̀ lára yín ni pé ẹ̀ ní gbàṣẹ, ẹ̀ ní gbà, ẹ̀ ní gbà náà ni. Ẹ̀ tẹ́ bá yarí pé ẹ̀ ní gbà, ẹ̀yin náà lè máa jẹ̀yà yín tó bá dijọ́ gbé dalí kíámọ̀. N tèmi sórí, n tèmi fi tínú tèmi fi ń dùn ni pé tí mo fi tọkàn tèmi fi, ohun tọkàn tèmi fi balẹ̀ òun ni pé Ọlọ́run bá sọnù Kùrìánì Karim, Ọlọ́run ní wàlá nọ́ọ̀sì àlànà lẹ́nìí òrìṣìlá ìlẹ́yìí wàlá nọ́ọ̀sì àlànà lẹ́mùrìsẹ̀lìn. À á béèrè lọ́wọ́ ẹ̀yin tá a ránṣẹ́ sí. Ṣẹ́rẹ́ ni kìlọ̀ fún yín, ẹ̀yin àfáà tẹ̀ ń polówó ẹbọ, ẹ̀yin àfáà tẹ̀ ń jóògùn, àtẹ̀yin tẹ̀ ń tẹ̀lé wọn. Ọlọ́run máa béèrè lọ́wọ́, àwa béèrè lọ́wọ́ àwọn tá a ránṣẹ́ pé sókìlọ̀ fún wọn sọ́sọ́. Èmi ń bọ́ àjàgà wàhálà kó lórí ara tèmi ni. Mò ń bọ́ àjàgà wàhálà torí mi ò lè withstand kí n dákẹ́, kí n má sọ̀rọ̀, mi ò lè ṣe. Torí pé tí n bá sọ̀rọ̀ máa jẹ̀yà. Mo wà nù àwọn tó máa jẹ ìyà tí n bá sọ̀rọ̀. Ọ̀gẹ́tì, mo wà nù àwọn tó lọ́wọ́ máa jẹ níyà tó bá rí tí ò sọ. Púpọ̀ nù àwọn àfa ọ̀gbá àyà yẹn gbọ́ náà ṣe máa ń rí wọn tó máa dákẹ́. Wàláhì wọn ò gbàgbọ́. Torí pé tó bá gbá àyà yẹn gbọ́ pé Ọlọ́run bá máa bí ẹ pé so sọ̀rọ̀ àbó sọ̀rọ̀, àwọn àfa máa yí pé ẹ kí lorúkọ ẹ gbàtà àwọn kan ti ń sọ yẹn, bismillah, gbàtà àwọn kan ti ń sọ, táwọn kan ti ń sọ yẹn, káwa náà fi wọ́n lẹ̀ pé ẹ̀yẹn máa sọ lọ. Ó mọ̀ bóyá tí wọ́n bá sọ fún pẹ̀lú dimension tí wọ́ ló máa change mind tiẹ̀. Tí àwa bá sọ fún níwèé báwa ṣe lè sọ fún, tí wọ́n náà bá wá fi another method sọ fún, bóyá pípé ni wọ́n máa pè é wá happen. Ọ̀rẹ́ yìí, Alájà Táíwò, ẹ ó mọ̀ bóyá èyí tí ìwọ bá sọ fún yẹn, ó bẹ lọ sí ara mi lẹ̀, bóyá èyí tí ìwọ bá sọ fún yẹn ló máa change mind yẹn. Ó mọ̀, ó mọ̀. So ló ṣe gbọ́dọ̀ sọ̀rọ̀, ìwọ náà ṣe gbọ́dọ̀ sọ̀rọ̀. Ọlọ́run ní wàhálà náà sí àlànà lẹ̀rí náà òrìṣìlà ilé yìí, a máa béèrè lọ́wọ́ ẹ̀yin tá a rán olùkìlọ̀ sí, tá a ránṣẹ́ sí. Ṣẹlẹ́ni sọ fún yín pé ẹ jáwọ́ bí òṣì? Ṣẹlẹ́ni sọ fún yín pé ẹ má ṣòṣì mọ́? Wàhálà náà sí àlànà lẹ̀mùrìsẹ̀lìn, àwa béèrè lọ́wọ́ àwọn tá a ránṣẹ́. Ó mọ̀ pé ìwọ tó kéwú, tó gbọ́ tó nítọ̀hún ń sọ, tó gbọ́ yé, ó ti dárùn. Ìwọ tó gbọ́ yé, tó mọ̀ pé ṣìnà ń ṣe, tó dẹ̀ kéwú, tó sọ̀rọ̀, ìwọ tó ń wo program gan, opportunity tó bá ṣí ẹ̀, tó bá dọ́dọ̀ àwọn, ìwọ náà ti kọ́ bàjẹ́ nìyẹn. Torí ọlọ́ni wà mọ́ àsánù lè kọ́ lámì mọ́ dá ilá Allah wa amila sọ́ọ̀lìyà wà kọ́ la innani minal muslimin. Ẹni tó dáa jù láwọn ẹni tó wọn lọ́wọ́ bá gbà tiẹ̀ jù lẹ́ni tó máa ń pèpè sójú ọ̀nà tó wọn lọ́hùn, tó dẹ̀ wá dópa mùsùlùmí lèmi ò tó dúró tán. Ẹni tó dára, ẹni tó wà pa jù tẹ́pà ọ̀rọ̀ ẹ̀ ló dáa jù lọ́dọ̀ wọn lọ́hùn lẹ́ni tó ń pèpè sójú ọ̀nà tó wọn lọ́hùn. Tí wọn náà bá ṣíà ẹ̀ tó ń sẹ́ndì ẹ̀ sí wọn gba eléyìí ò dáa, eléyìí ò dáa. Mo pàdé màmá wa kan ní ṣèjẹta àbí jẹrin ni, ẹ pé jẹrin, bismillah, ibi sáìtì kan tí mo ń ṣe lọ́wọ́, bí mo ṣe nílé alámàlà, mo tún wá ẹsẹ̀ gẹ́ẹ̀tì bòmí, mo ẹsẹ̀ gẹ́ẹ̀tì bẹ́ẹ̀ ládùúgbò, kò jìnnà, kò fi bẹ́ẹ̀ jìnnà sádùúgbò mi náà. Màmá yẹn wá, àwọn màmá yẹn ládùúgbò yẹn, ṣe rí ibi àdúgbò yẹn, màmá yẹn ti máa, wọ́n ti bí màmá yẹn ti máa wo program wa tipẹ́tipẹ́tipẹ́. Màmá yẹn wá gbọ́ pé èmi ni mo ní ibẹ̀ yẹn. Nígbà tó gbọ́ pé mi mo ní ibẹ̀, bí màmá yẹn ṣe gbọ́, màmá yẹn wá wò, àwọn máa rí mi jọ̀kan. Wọ́n ti wá bó ṣe máa rí mi, wọ́n ti wá bó ṣe máa rí mi tipẹ́tipẹ́. Wọ́n wá rí mi pé, ah, Abba Saheed rè. Wọ́n kàn kí mi pé Abba Saheed Shittu náà ẹlẹ́ màmá seven, ó ti wọ bí 70 years màmá tí mo sọ yìí. Mo yẹ kí wọ́n ní salamu aleykum, aleykum salam. Wọ́n ní, ah, ṣé wọ́n sẹ́yìn làwọn rí wẹ́rẹ́ báyìí? Mo ní bẹ́ẹ̀ ni. Ah, ọmọdé aṣáàkiri àròjọ lójọ. Wọ́n ní kọ́mọ ọ̀dọ̀ wọn máa lọ́lé. Wọ́n jókòó, wọ́n dúró tì mí, aṣáà sọ̀rọ̀ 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 sọ̀rọ̀. Màmá yẹn ń bá mi sọ gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ online, gbogbo aburú táwọn tó ń ṣẹlẹ̀ táwọn èèyàn ń ṣe. Màmá yẹn ń sọ. Ẹ wò, ìyá 70 years, ìyá 70, ìyá tó ti darúgbó náà tún, àwọn náà tún wọ́n reason pé ah, kíní yìí wá sí tí màá ariwo tá à ń pa yìí ló change àwọn. Fàlà náà tún láyé alálẹ́ kàṣíbí ni. Màmá yẹn ní ariwo tí mò ń pa yìí ló change àwọn, ló change púpọ̀ nú àwọn èèyàn ní pé change àwọn náà lè jẹ́ káwọn tójú bọlé mọ́. Màmá 70 pé ariwo tá à ń pa lórí Save Your Soul yìí, òun ló change àwọn, ló jẹ́ káwọn náà tójú bọlé mọ́. Wàláì, màmá yẹn sọ bẹ́ẹ̀.
Ó change a lot of people. Táwọn dẹ́ mọ̀, inú wọn dùn gan. Ọlọ́wà pọ́n màmá wa yẹn lé. So impact ariwo tá à ń pa yìí, àwa ń rí lára àwọn ẹlòmíì, a ti ń rí lára púpọ̀ náà àwọn èèyàn. Pàtí èèyàn kan parọ́, ó ní gbogbo àwọn èèyàn ti rí pé Saheed Shittu ló ń pa ní kíní kan kíní kan. Mọ̀ wọ́n báyìí pé ìwọ tó ń pariwo, tó kàn ń rojọ́ tiẹ̀, ó kàn ń rojọ́ tiẹ̀, gbà tó ń wá ibi tó fẹ́ torí bọ̀, tó rí ibi tó máa gbé gbani ló ṣe ń parọ́ mọ́ mi, máa parọ́ ẹ̀ lọ. Àwọn gbádùn rẹ̀ tó pa. Mo tún gbọ́dọ̀ tó parọ́ pé Saheed Shittu, owó Wàsílà àbí lórúkọ ọmọ yẹn tó gbà ń boloko sí. Ṣé mi mo fàkáǹtì mi síbẹ̀? Ṣàkáǹtì mi mo fi bẹ̀? Ṣé fàkáǹtì ọmọ yẹn ló wà ń bẹ̀? Àbá àkáǹtì ọkọ ẹ̀? Èmi ò kú gbà kọ́kọ́, àkáǹtì ẹ̀ ló wà ń bẹ̀. Mo ń ṣe prógámù, mo dẹ̀ mo ní kọ́ màkáǹtì ẹ̀ wá àbí tọkọ ẹ̀, ó dẹ̀ mo tọkọ ẹ̀ fún mi, mo fi síbẹ̀, ó tọ́. Owó wọbẹ̀ kò wọbẹ̀ kò kémi àbẹ́mi ni tó bá pàkáǹtì mi mo gbà dání. Ó kù sẹ́mi lọ́wọ́, ṣùgbọ́n mi ò gbà àkáǹtì, mi ò fàkáǹtì tèmi sí. Ẹ bá lẹ̀ rí, ẹ lè lọ mú fídíò mi tí mo ti ṣe fídíò tí mo ti fàkáǹtì tèmi gangan síbẹ̀ wá, ẹ lọ mú jáde láti fi gbowó fún. So àwọn èèyàn rí impact ariwo tá à ń pa yìí, wọ́n rí pé àbúrò lélẹ̀ dada lélẹ̀. So ẹ̀yin àáfàá wa, ẹ má jẹ́ káwa máa wa ọkọ̀ síwájú kẹ́yìn tún máa wà sẹ́yìn mọ́. Ìdójútì lẹ jẹ́ fún wa pẹ̀lú àwọn wóróworó tẹ̀ ń wí yìí. Top of the range inú wóróworó ni eléyìí tẹ̀ ń wí yìí, pé kọ́ lọ mú kinní kan, kọ́ lọ já ewé kinní kan, kọ́ ṣe kinní kan. A condemn ewé àtegbò fógun bà, ogun jẹ̀díjẹ̀dí, àìsàn ara, a condemn ẹ̀. Ṣùgbọ́n tó bá ti connect mọ́ spiritual, Islam tako. Ọlọ́run lèèyàn ń dojú yẹn kọ. Confam nǹkan tá à ń sọ fún yín nìyẹn fà á ní ẹ má lo ewé àtegbò fógun bà fún àìsàn ara, a kò sẹ́ni tó condemn yẹn. Tó yẹ ní a ṣé ká má lè ewé àtegbò ni? Kò sẹ́ni tó ní má lè ewé àtegbò. Mo rí kan náà, mo yìí ń bọ̀ wá bá àfọ̀bọ̀ kan, ó máa ń wà lórí TikTok báyìí, ó máa ń dúró bíi kíní kan speaker báyìí, kíní máa ń pe professional ìtẹ̀gbọ́ ìwẹ̀. Mo yìí ń bọ̀ wá bá ọ̀bọ̀ ẹ̀ mi lè ó ń táfà kò dé Yunus ń sọ, ó ń dọ́gbọ́n, ó kò tí ẹ kó dọ́gbọ́n, ó kó sí wọn lẹ́nu padà. Mo dẹ̀ ń bọ̀ wá báyìí, mi ò tí ì ráyè ni ò bọ̀, mo ń bọ̀ wá báyìí, ó dá mi lójú dọ́gba, mo ń bọ̀, mo fẹ́ wá fídíò bọ̀bọ̀ yẹn jáde. Ó dà pé mo download ẹ̀ sórí fóònù mi. Ah, bọ̀bọ̀ yìí ni mo ń sọ o, bọ̀bọ̀ yìí, mo ń bọ̀ abẹ́ o. Ọ̀rọ̀ táfà kò dé Yunus sọ yẹn, mo ń bọ̀ abẹ́ o. Ṣé ti fídíò tó ti sọ̀rọ̀ pa òun náà ni ìwọ bọ̀bọ̀ yìí, mo ń bọ̀ abẹ́ o, mo ń bọ̀. Kò ń sọ̀rọ̀ ebú ẹ, kò ń sọ̀rọ̀ ebú, mo ń bọ̀ abẹ́. Kò ó lè má jẹ́ lé ní o, but mo ń bọ̀ abẹ́. Ó lè má jẹ́ lọ́la o, but mo ń bọ̀. Àfa àkọ́dé nù jẹ́ pílẹ̀ ọ̀rọ̀ àfa àkọ́dé nù ká gbọ́ táfà àkọ́dé nù sí wí náà, but mo ń bọ̀ abẹ́.
Yóò ní anàlá.
Ẹgbọ́n táfà àkọ́dé nù sí wí.
Àti ṣe sún fi pátá tí wọ́n bá tún bá wọn ní wà lìjánà.
Ẹgbọ́n táfà àkọ́dé nù sí wí.
Mo sọ bẹ́ẹ̀ o.
Àfa àkọ́dé nù sí ní gbogbo Tìjàníyà tó bá ń ṣe súfí mí, gbogbo ẹni tó bá ń ṣe súfí tí ò bá túbá kúrò nínú ìgbàgbọ́ burúkú yẹn, kò ní wọ àlìjọ́ náà. Àwọn kọ́ làwọn sọ bẹ́ẹ̀. Ṣé ọ̀rọ̀ tó ń sọ yẹn ìròrí ni? Ẹ̀gbọ́n táfà wí náà.
Gbogbo Tìjàní àti ṣe sún fi pátá tí wọ́n bá tún bá wọn ní wà lìjánà.
Ṣé lọ́nà pa ni?
Èmi ní mo sọ bẹ́ẹ̀ o. Torí pé nínú ìgbàgbọ́ tí wọ́n gbàgbọ́ ni pé gbogbo la ilaha illallah, la ilaha illallah lọ́dọ̀ wọn, òun náà ni pé gbogbo tá à ń rí lọ́lọ́. Yóò ní anàlá, Ọlọ́run ni mí, antàlá, Ọlọ́run ni wọ́n náà, huwa Allah, Ọlọ́run lòun náà, hadha Allah, Allah lélẹ́yìn náà, wà hadha Allah, wa tilka Allah, wa dhalika Allah, as-sama'u Allah, al-ardu Allah, at-tuyuru Allah, al-hayawan Allah. Allah Allah báwo? Allah wà lọ́tọ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Alimini khaliqin ghayrullah. Ọlọ́run bá ní ṣe ẹnìkan kan tó ń bẹ tó dá yín.
Owó ni.
Allah lọ́ba dẹ́dà ìtókù ní tọ́lọ́ sí kíni.
Tó dá.
Àyìnbó ní sọ́wọ́ kó ṣe wá gbé yẹn wá táwa máa ṣe.
Ànígbà lọ́wọ́ ẹ̀.
Kó alẹ́ yìí ní kókó mẹ́, alẹ́ ní kókó mẹ́.
Ya Sheikh, àlékún bẹ́ẹ̀ o.
Ẹ̀gbọ́n.
Àlékún bẹ́ẹ̀ rárá.
Ó ní sheik ya sheik, ẹ̀gbọ́n.
Allah lọ́ba dẹ́dà ìtókù ní tọ́lọ́ sí kíni. Àyìnbó ní sọ́wọ́ kó ṣe wá gbé yẹn wá táwa máa ṣe. Àwọn ọlọ́gbọ́n sáwí kó alẹ́ yìí ní kókó mẹ́, alẹ́ ní kókó mẹ́.
Ya Sheikh, àlékún bẹ́ẹ̀ o, àlékún bẹ́ẹ̀ rárá àti rárá. Ṣe rí ọ̀tọ̀ ní mímọ̀.
Ọlọ́tọ̀ ni mímọ́, ẹgbọ́rọ̀.
Èèyàn kíwú, èèyàn gbọ́ fíkíwù yé, ọ̀tọ̀ ní kí èèyàn mọ Ọlọ́run. Ọlọ́run pamọ́ sára kíwú.
Má wọrí, ọ̀rọ̀ ọjọ́ mi ṣètùbá wọ́n tẹ́yìn lọ́wọ́, máa jẹ búrẹ́dì ẹ̀ lọ́mọ́ bọ̀. Abẹ́ tún tán pé súnfì ẹ̀yẹn wàá wá proof fún mi pé òun lọ́nà, bóyá òun lànà bí gbé wá fún wa, wàá ṣàlàyé mọ̀ pé mo gbọ́ àlàyé ẹ̀, mo download fídíò yìí ni o, mo download ẹ̀ o. Mind you, má mú fídíò bí táwọn àfa àkọlé àti àfa Sàràfà tó ti sọ pé ẹni tó bá kó ló sàmù kọ́ pa. Èmi ò support gbogbo, èmi ò sí side bẹ́ẹ̀, ṣùgbọ́n mi ò sí side bẹ́ẹ̀, ṣùgbọ́n eléyìí tí eléyìí lèmi fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ lórí ẹ̀. Mo ń bọ̀ abẹ́ ṣùgbọ́n mo ń bọ̀. Wọ́n ń dẹ́yìn lọ́wọ́, máa jẹ búrẹ́dì ẹ̀ lọ. Tẹ̀tẹ̀ lọ wá tíra tó máa kà á lẹ̀ o, wọ́n máa kà wọ́n tíra sún fílẹ̀ tó máa fi back ẹ̀, torí pàdán bí Muhammad sọ pé Man amila amalan laysa alayhi amruna fahuwa raddu. Ọgbà yìí, Ànábì ní man amila amalan, ẹnikẹ́ni tó bá ṣiṣẹ́ kan, laysa alayhi amruna, tí ò sáṣẹ wa ń bẹ̀ mí, àṣẹ Ọlọ́run àtọ̀rọ̀ wọn ànábì, àṣẹ wọn ànábì, àmàdálùgbàyà ni. Islam ti pé. Wọ́n wá ń jo pé Sufi ti wà lágbà tọ́lọ́run ti dálé ayé pẹ̀lú ẹ̀rí bìlẹ̀ àdínlà ni o. Má mú ìròrí wá fún mi o, má mú ìròrí wá o. Tó bá fẹ́ bẹ́ mi sọ̀rọ̀ o, sọ́tí bọ́ tó fẹ́ bá mi sọ̀rọ̀, wá mú ẹ̀rí tó jiná tó kún kẹ́kẹ́. Bọ́lọ́run ló sọ pé, ànábì ló sọ pé. Má wàá mú ìròrí kinní kan wá fún mi pé àwọn afá kan sọ pé gbáfalẹ̀. Èmi ń gbọ́ táfà sọ tó pé tọ́rọ̀ bá ti di fàǹfà tàti jọ ń dráàgì ọ̀rọ̀, Ọlọ́run sọ pé padà sọ́dọ̀ òun Ọlọ́run, ẹ padà sọ́dọ̀ ànábì, ẹ̀rí ọ̀dọ̀ Ọlọ́run, ẹ̀rí Kùránì, ẹ̀rí àdìs ni kò mú fún mi. Sọ́tí bọ́ tábà ti jọ ń dráàgì ọ̀rọ̀ pé ọ̀rọ̀ tó bá rí báyìí, a gbọ́dọ̀ wá síbòmí ju ọ̀dọ̀ Ọlọ́run àtọ̀dọ̀ ànábì lọ. Ó tán. Tó o bá ti wá rẹ́ẹ̀rí fún mi lọ́dọ̀ ànábì, wóróworó tó wí yẹn, ó máa kó jẹ bí ṣàwámà. Sọ́tí bọ́, mò ń bọ̀. Sọ́tí bọ́, ẹ wàá ti ráwọn tí wọ́n máa pè é sìn, wọ́n á ti fún ẹ pé ah, wo yọ máa wọ́n mọ̀ búlẹ̀ o. Tó bá ti dọ̀rọ̀ Ọlọ́run sọ pé, ànábì sọ pé, o ò lè gbèrú ju àbí yamayama yín yẹn, o ò lè gbé wọnú ẹ̀sìn. Tó bá ń sọ fáwọn tẹjọ́ ń ṣe TikTok, o lè máa ṣe rọ̀bọ̀rẹ́bẹ̀. Ṣùgbọ́n tó bá ti di pé Ọlọ́run sọ pé, ànábì sọ pé, kò ń sọ̀rọ̀ ebú, kò ń sọ̀rọ̀ jà, ṣùgbọ́n Ọlọ́run sọ pé, ànábì sọ pé lélẹ́yìí, dúró lé lórí, má da nǹkan mi pọ̀ mọ́. Nítorí bá ti sí ń bẹ̀, má jọ mọ́. Ṣọ́tí bọ́? So ẹ̀yin àfa wa, mọ̀ ń bọ̀ abẹ́ o, mi ì tí mọ̀ o, kò ń ṣe lẹ́yìn, kò ń Ṣọlá ẹ o, torí mo busy a bit. Kò ń ṣe ní, kò ń Ṣọlá. Tí bá ti wá ráyè, màá wá jókòó tì, màá máa ṣẹ̀sí fún ẹ lẹ́sẹẹsẹ bó ṣe ń wí, màá máa bẹ́ẹ̀ tú tó ń wí. Ọ̀rọ̀ ẹ náà ni màá tú, ọ̀rọ̀ tó ń sọ ni màá bẹ́ẹ̀ tú. Bàbá wọn náà gbé fídíò àfàkọ́ ilé Yunus wá ní, ó gbé fídíò àfàkọ́ ilé Yunus wá ní, òun lèmi náà máa bẹ́ẹ̀ tú padà bí wọn náà ṣe bá wọn tú tó tú tó tú tó fẹ́. Ó tú Súfì, ó tú Ìsìlámù, ó lè ṣe bẹ́ẹ̀. Ìsìlámù ni àfàkọ́ ilé Yunus ń sọ̀rọ̀ nípa ẹ̀. Wọn sọ̀rọ̀ pa Súfì, wọn sọ pé Súfì dúró lọ́tọ̀, Ìsìlámù dúró lọ́tọ̀. Súfì àti Ìsìlámù ò papọ̀ rárá. Sọ́ọ̀mọ̀ ni òkè òde bẹ̀. Súfì dá dúró, entity kan tó dá dúró tiẹ̀ ni. Lọ́wọ́ àwọn fídíò tí Sheikh wa mìíràn lẹ́yà tó ń ṣe lórí ẹ̀, tí Dr. bàbá wa Mufti gbogbo alùsùn náà tó ń ṣe lórí ọ̀rọ̀ Súfì, lọ́wọ́ wò fídíò yẹn gùn gan, ó pọ̀, ó pọ̀ tó ṣe lórí ẹ̀, tó fi tu Súfì ọ̀tọ̀, Ìsìlámù ọ̀tọ̀. Ó mọ̀, Súfì dúró tiẹ̀ lọ́tọ̀, Ìsìlámù dúró tiẹ̀ lọ́tọ̀. Ànábì ò mọ̀ ń pa ẹ̀, kò bá wọn ṣe, kò sí ń bẹ̀, kò sí nínú táwọn mọ̀mọ́ mu wa, kò sánà bí Ọlọ́run kan tó bá yín ṣe àbọ̀mọ̀. Ah, kíní kan, ọ̀gbẹ́ni ní sùúrù, má wọrí, mọ̀ ń bọ̀. Eléyìí tí mo sọ yìí, mo jẹ mọ́sà ẹlẹ́gbẹ̀gbẹ̀, mi ò fẹ́ tọwọ́ bọ̀ nsìn torí mi ò ráyè báyìí. Máa farabalẹ̀ wá bá fídíò yẹn padà ní tó ti gbọ́. Ọlọ́mọṣẹ́ ṣe rán tó. Ẹ̀yin afa wa, ẹjọ́ nítorí Ọlọ́, nípa ọ̀rọ̀ ẹbọ abẹ́yìn, gbogbo ohun tó bá mọ̀ pé ẹ bá nùwé àwọn bàbá yín, ẹ pé bóyá lómi bá nùwé bàbá tiẹ̀ ni, bàbá ẹ̀ ló kọ́ lẹ̀ wá àjáde náà lè yá bá àná ló ń tẹ̀lé àwọn Àlàó kánú abáhùn láyà kìlú náà ṣe yá wàhálà yàtàdùn. Bóyá bàbá ẹ̀ gan kò ní làákàyè fún òròwòrò tó kọ́lẹ̀, ó náà jẹ́ kó náà tún gbà lọ́wọ́ èèyàn kan ni tí ẹ̀ náà gbà lọ́wọ́ bàbá tiẹ̀, káwọn bàbá ẹ̀ tó gbà sílámù lọ́ ti ń ṣẹbọ, wọ́n wá gbé èkúgbèrè lọ́wọ́, wá dà pọ̀ mọ́ sílámù tí ò lè ṣara sílámù. So gbogbo jákujàku tẹ jogún lọ́wọ́ bàbá yín, àbí tẹ he ń títì, àbáwọn àlùjọ̀nú náà fún yín ní pé àgbà ilé òun ṣiṣẹ́, gbogbo jákujàku yẹn tẹ jogún yẹn, àbí tẹ gbà lọ́wọ́ àwọn àlùjọ̀nú yẹn, ẹ má máa polówó ẹ̀ sáyé. Ẹ lọ polówó ẹ̀ fún ìyàwó yín àtàwọn ọmọ yín. Tẹ bá fi lè ti gbé sí gbangba, ẹ̀ ń dójú ti ìsìlámù ni, ẹ̀ ń dójú ti ìsìlámù, ẹ̀ ń bójú ìsìlámù jẹ́ ni. Tẹ́ ẹ bá mọ̀, ẹ̀ ń yẹ̀yẹ́ ìsìlámù ni pẹ̀lú òṣì tẹ́ gbé yẹn, tẹ́lẹ̀ tẹ̀ bọ̀ ìsìlámù yẹn. Ẹ má tẹ òṣì yín yẹn, ẹ má tẹ òṣì yín yẹn bọ̀ ìsìlámù. Òṣì yín tẹ jogún àbí tẹ hẹ́ títì, àbájọ ló fún yín, àbáyé kan ro sáyẹ̀nsì ẹnu bírèèni yín, ó lè lálà kó lálà kó rírì kúrì kó wá rún mọ́ kó bẹ́lẹ̀ kó wé máa lọ kó lọ. Ẹ rò ponú kan dìdìrì kan náà nínú fídíò yẹn, ìyẹn sọ jáde pé ah, eléyìí bá àsìkò yìí lọ, ó ponú, ó mọkùnrin sí ìwùkà níjọkùn. Mo ń lọ ní wàláhì, ọ̀rọ̀ tí mo ń sọ èmi ò ṣeré o. Mo ń lọ lórí express, Ìbàdàn express road. Èmi, èèyàn kan tẹ̀lé mi, ta ló ń tọ̀ yẹn náà? Ìkọ́nà àwọn boys mi ló tẹ̀lé mi. Àwọn ń tẹ̀lé lọ, ibi tá a ti ń tẹ̀lé lọ, ọkàn mi kàn kí n ṣàdúrà. Mo ti ṣàdúrà kí tó kò lé, mo kàn bẹ̀rẹ̀ kùrìsí yìí ni. Mo bá ta kùrìsí yìí, mo fi bẹ̀rẹ̀ ọlọ́njọ́ ìṣọ́wọ́ ọlọ́njọ́ má ṣe ìdáàbò wa o. Ẹni tó jókòó sẹ́gbẹ̀ẹ́ mi náà mi àṣà ṣàdúrà, ọlọ́mọdé ara burú, má ṣe lọ yìí, ká má lọ lásìkò ká burúkọ kọ́ má lọ ṣẹlẹ̀ sí wa. Ẹ̀mí mi kàn ní ṣàdúrà ni. Kò tó bí 5 minutes, kò tó bẹ́ẹ̀. Mo kàn rí mọ́tò yẹn tó ń bá yàrá ya speed àgbá kò bọ̀ látẹ̀yìn, tó ń sáré bọ̀ wúúú, wà látàláì. Ah, Mo dẹ̀ rí ibẹ̀ yẹn, àwọn checking point lẹ́wà wájú, tó jẹ́ pé checking point yẹn, àwọn sójà lọ́wọ́ wájú lọ́wọ́ lọ́wọ́ tẹ́ pé ànípẹ́ débẹ̀. Bó ṣe speed wá, mọ́tò yẹn, èmi ń lọ báyìí, mọ́tò yẹn dẹ̀ speed wá, ó dẹ̀ clinch mi mọ́lẹ̀ pẹ̀lú eré bí abẹ́ almost 140 ló ń bá bọ̀. Ah, èmi dàgbà bí abẹ́ 100 tó gbá ó débi wájú, kọ́kọ́ ó fẹ́ bẹ́ẹ̀sì mi mọ́lẹ̀ lórí express Ìbàdàn. Bó ṣe wá, mọ́tò yẹn speed gan. Bó ṣe wá báyìí, mo kàn accelerate sí ni pé àkínní ṣe léyìí. Bó ṣe rí, mo kàn tán ogbó náà rí mi ni mo kàn fáyà mọ́tò mi sí ni, mọ́tò lé engine tuntun. Mo ṣe tẹ́ lọ́lọ́ ni ẹ wú. Bó ṣe rí báyìí, ó pa bọ̀bọ̀ yìí, ó wá lé mi díẹ̀, ó kàn park ni. Wàláì, mo kàn pa mọ́tò lé wa, ó ti dúró, ó dẹ̀ dúró. Wọn ò bá kí ló tó fi dúró. Àwa wẹ̀yìn, àwa wò ó ní orí mìíràn bá wọ́n máa ti dúró, ó lọ park. Kò ṣe pé bóyá ó tún ó slow mọ́, ó park. Bó ṣe park nìyẹn. Gbàtà máa déwájú, gbàtà máa rìn díẹ̀, òtún mi mo bá mi 140 lọ náà ti ṣínà pa lọ ni, torí wọ́n bí 100 mo fi rìn, bí 100 or 90 mo ti rìn ẹ̀ tẹ́lẹ̀. Bọ̀n gbàtí mo ti kó wá kìrìn mi mọ́lẹ̀, bọ̀ àwọn eléyìí ni èmi dẹ̀ mo drive, mo ṣe fire pé kí ló ṣe ìwọ ọmọ mọ́tò wa tó mi ni. Èmi jẹ́ pé mo kọ́ mo wà dáńfó Nàìjíríà, mo tún lọ kọ́ bọ́ ìwà mọ́tò lóyìnbó. Tó bá dẹ̀ pé máa ṣe kọ́kọ́ wá, àti tó bá gbẹ́rù jáde nìkan, tó bá ti gbẹ́rù jáde nìkan ni máa juwọ́lẹ̀. Bọ́ ò gbẹ́rù jáde, wọ́n kọ́ fẹ́ kiri mi mọ́lẹ̀ lọ́kọ́ tó gbẹ́rù jáde. Àìrọ́ àjọ máa sa eré yẹn ni mo máa ti mọ́tò ẹ̀wọ̀ gbó ni, àjọ máa ti ra wọnú gbó lọ. Mo ṣe tẹ́ lọ́lọ́ nìyẹn. Nígbà tí máa dé, mo bá ṣe sáré lọ síwájú rẹ̀, mo kàn rí pa checking point tó wà wájú. Mo kò ké checking point tó wà wájú yẹn, ká tó débi checking point yẹn, turning tún wà nípa checking point yìí làwọn boys yìí náà mọ̀ pé ó wà wájú náà ṣe slow down, wọ́n dẹ̀ pọ̀ ní mọ́tò, wọ́n fẹ́ bẹ́sì wa mọ́lẹ̀ ni. Kí ni mo fi ṣé ewé àlùpàyídà yẹn àbí kí lórúkọ ewé wèrè tẹ́ni kí lọ́jà ṣòwò ni mo já, ṣòwò ni mo wá. Ẹ mọ̀ pé ń jọ yẹn táwọn bá ṣe bá fẹ́ mú yàn mọ́lẹ̀, tó bá gbẹ́rù dání, ó máa wá sí wọn lẹ́nu pé filẹ̀ filẹ̀ kó máa bá tiẹ̀ lọ, torí pé tó bá gbẹ́rù dání bẹ́ẹ̀, tó bá dàbò mọ́tò yẹn gbàgbàgbàgbàgbàgbà, àjùwọlẹ̀ ní. But àdúrà tí wọ́n ti ṣe yẹn, protection yẹn ti bóyàn débi pé àwọn ara wọn náà lọ́ máa sọ pé rárá rárá, má yìn o, ẹ filẹ̀, ẹ kó máa bá tiẹ̀ lọ. Tọ́lọ́run fẹ́ protect ẹ nìyẹn. Tọ́lọ́run ò bá fẹ́ protect ẹ, wà láìkàláì, kò sí ní tó lè ṣe, wọn á kò bù ẹ. Ọlọ́run dẹ protect mi jọ yẹn. Ìgbà tẹ́lẹ̀ tó wà lómo ti ó dà pé mi mọ̀ bí Yusuf tẹ̀lé tẹ̀lé mi, ó dà pé Yusuf kan náà bọ́ ẹ̀sìn mi lájọ lọ, ó dà pé Yusuf ló máa jẹ Yusuf ni ẹ wà láìjọ́ ìmú kọ̀ wọ́n pé ha, Ọlọ́run kò má jẹ́ pé Mr Ogun driver mi, àwọn náà lọ drive tẹ́gbà àwọn ìmọ̀ máa sọ pé aláàjì àwọn eléré mi. Mo ti pick 10,000 miles, mo ti fi ronú pé òun lè tó sáré bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi. Ó wo báyìí, àkílẹ̀ tó wá ń kiri mi lórí express tí ó sì mọ́tò kọ̀ọ̀kan wájú, kò sí mọ́tò lẹ́yìn, àyẹ̀dẹ̀ wà báyìí. Èmi náà lọ lórí orí lane ẹ̀gbẹ́ ń bí, orí fast lane ni mo wà. Ó wá sáré wá wú, ó dẹ̀ wá sẹ́gbẹ̀ẹ́ mi, ó wá lẹ̀ mọ́ mi pa a, òun kiri mi mọ́, ó fẹ́ bẹ́ẹ̀sì mi mọ́ orí fast lane yẹn kí n fi ráyè bọ́ sẹ́gbẹ̀ẹ́ kẹ́ kọ́kọ́ kó bọ̀ jáde. Mo kàn wọ́pọ̀ èmi lẹ́ máa bẹ́ẹ̀sì mọ́lẹ̀ fá, mo kàn yíwọ́ tì í ni, ó pa, ó yíwọ́ sọ báyìí, mo fire straight ni tẹ́ lọ́lọ́. So tí o bá sí àánú Ọlọ́run, protection lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀yin àfa ẹ̀kọ́ wa níyẹn ká máa lò ó. Gbà tó jẹ́ pé ntẹ́yìn náà ń lò nìyẹn, ṣé ntí ẹ̀ ká máa lò nìyẹn? Tó bá yẹ pé gbogbo ewé ìwèrè yẹn mo lọ lò, tó bá wá kó bọ̀ bò mí tí n bá kú, ṣé màá wà nìtọ́ náà? Àbá eléyìí tá ìpolówó fún wa yẹn, àfa àtọ́ṣe fídíò mi tí mo rúkọ àfa náà o, tí bá ti mọ àfa yẹn pé àfa yẹn gbọ́gbọ́ lélẹ́yìn, màá wá challenge àfa yẹn, màá wá bí wọ́n pé àfa kí ní tẹ́ sọ yẹn tẹ́ni ká lò yẹn, tí wọ́n bá lò ó, tí tó bá wá pa sí orí ẹ̀, ṣẹlẹ̀bọ ni àbí òṣẹlẹ̀bọ? Tó ti ṣẹbọ sọ́lọ̀ àbí òṣẹbọ? Àgbogbo yẹn máa fi mọ mustawa yín nínú kéwú, nínú tawhid, nínú kéwú kọ, nínú tawhid, àá fi mọ̀ pé ah, bàbá yìí gbọ́, ó gbọ́ lọ́hùn yìí, ó gbàdọ̀ bí yìí. Àá fi mọ mustawa yìí. Tí wọ́n bá ẹ̀jẹ̀ kẹ̀kẹ́ unlock brain yìí ń sìn kẹ̀kẹ́ máa mọ́lẹ̀. Tí obìnrin bá mú píìnì ẹ̀pẹ́ nílẹ̀ Yorùbá, tóbìnrin bá lóyún, ọmọ ní kó ta píìnì máa ṣọ. Tóbìnrin bá ta píìnì máa ṣọ, kó ta píìnì máa ṣọ báyìí, kò sí nǹkan kan lára píìnì yẹn o, kó kàn tá máa ṣọ lásán. Tó bá ba bẹ́ẹ̀, tó bá kú, wàláhì wà wọnà ntí ó dàrú ni. O lè máa wò wá píìnì lásán, iṣẹ́ kí ni píìnì yẹn fẹ́ ṣe? Wọ́n ní ẹ torí ẹ̀mí òkùnkùn máa fẹ́ wọnú ara ẹ̀ bọ́, tó bá fi píìnì yẹn sára, ó máa píìnì yẹn ló máa protect ẹ̀. Kò sí protection lọ́dọ̀ ọlọ́mọ, píìnì yẹn ló máa protect ẹ̀. Ó táwà káyà ara píìnì àbọ̀ bàbá tó ṣe nìyẹn, ó gbá alẹ́ píìnì, kò gbá alọ́lọ́. Ó mọ̀ wọ́n fi píìnì yẹn ṣèdáàbòbò lórí ẹ̀mí òkùnkùn kó má bàa wọnú ara ẹ̀, kó má bàa lọ change ọmọ tó wà nínú ìròrí Yorùbá, ìròrí kí ló ìròrí wèrè, sáyẹ́nsì rọ mọ́tò ti rí. Tó bá ba kú, ó máa wọná tí ó dàrú ní píìnì lásán. Kó tá méjì aṣọ, kó gbàgbọ́. Obìnrin tó lóyún mò ń sọ o, kó ta méjì aṣọ bó fi ṣe protection aláboyún, kó ta píìnì máa sọ, tó bá ba kú, ó máa wọná. Ọlọ́run ló ní kó pè kó fi ṣèṣọ́ra. Ẹ̀yin àfọ àwọn àlekàwọ́ lọ́jà kí ní kòkó wá jẹ pẹ̀lú àtàrí. Ṣé tó ní pátárì yẹn máa ta lẹ́nu? Ṣé tó ní pátárì yẹn máa ta lẹ́nu? Àbí ẹ̀yin àfà, ẹ̀yin àfà, ẹ̀yin àfà alátàrí, àfà alátàrí ẹ̀.
Ẹ má wọrí, ẹ má bá lọ. Ọlọ́run bá máa yẹ̀yẹ́ gbogbo ẹni tó bá ń ṣerú tẹ́ ń ṣe, tẹ́ ń polówó yìí. Ó máa ń yẹ̀yẹ́ ru ẹni bẹ́ẹ̀ tó bá ṣe bẹ́ẹ̀ ni. So ẹjọ́ nítorí tọ́lọ́run, abẹ́yìn, abẹ́yìn, gbogbo kìíní yìí kò bá Ìsìlámù mu. Tẹ́yìn náà mọ̀ pé kò bá Ìsìlámù mu. Èèyàn kan ò ní ṣe àfikún sórí burúkú wájú Ọlọ́run. Èèyàn kan ò ní ṣe irú ìtẹ́ni ká máa ṣe yìí àfikún tó lórí burúkú wájú Ọlọ́run. Ọlọ́run máa sọ àdó lórí burúkú. Ọlọ́run jọ̀ọ́, má bínú sí wa. Ọlọ́run jọ̀ọ́, má ṣe ìyọnu sí wa. Ìdáwọ́lé wa, Ọlọ́run jọ̀ọ́, má ṣe ìjọ yọrí sí dáadáa. Akí gbogbo ẹ̀yin àfáà dáadáa, gbogbo ẹ̀yin àfáà tẹ́gbọ́dọ̀ dání látòrí bàbá wa mufti gbogbo alùsùn náà káàkiri gbogbo ilẹ̀ yóò bàbá gbogbo bí wọ́n ti sọ̀rọ̀, bàbá wa mufti gbogbo alùsùn náà, sheikh wa Dr. Imran Abdulmajid Ẹlẹ́yà, akíyín. Àwọn àfáà ti wà nìyẹn, ní tí ó dàrú nìyẹn. Mufti gbogbo alùsùn náà ó tẹ̀ lọ́rùn tọ́wá àwọn ni aokarian àwọn ni. Sọ ẹni tó fẹ́ fi dí wọn pé lágbájá àwọn ni mufti gbogbo alùsùn náà. Ọlọ́run ní jára kí wọn láíláí. Àti gbogbo ẹ̀yin àfáà tó kù wá pátá, akíyín. So ẹ̀yin àfáà ní àfáà tí wọ́n polówó kínní, àfáà ní sunfin làfáà yìí. Ó lè ráfò onísùnà tó polówó rubbish láyéláyé. Àfáà onísùnà ń ṣe òun ṣọ́ọ̀gùn, wọn kì í ṣọ́ọ̀gùn lẹ́yìn kí lórúkọ ẹ̀, kí lórúkọ Islamic medicine tó ń ṣe táwọn ọmọ kọ wa ó tán. Ẹ̀ẹ̀kan lọ mú sí ìtúnù kan lo oògùn kìnnìkan kìnnìkan, oògùn jẹ̀jẹ̀jẹ̀, oògùn bà. Lẹ́yìn yẹn kò sí mi. Ṣùgbọ́n wọn ní wá wá ọjà ọ̀tà lọ́ba ṣàdúrà ni akọ ẹ̀ pé a máa ṣàdúrà bí ká ṣàdúrà báyìí, àdúrà bí ká ṣàdúrà báyìí, tó máa wí fún ẹni yẹn kò jù bẹ́ẹ̀ lọ. Kí ló tún fẹ́ lẹ́yìn yẹn? Wo mọ̀ ń bọ̀, ìwọ àfáà tí mo ṣó lẹ́kọ̀ọ́ yẹn, mo ń bọ̀ abẹ́ o. Wọ́n ń dẹ́yìn lọ́wọ́, máa jẹ búrẹ́dì ẹ̀ lọ. Subhanaka Allahumma wa bihamdik, wa nashhadu an la ilaha illa anta, wa nastaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.